Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́ ibikíbi tí ẹ ní àǹfààní tẹ́ ti ń wò wá. Orúkọ mi ò yí padà, èmi ni Ṣónibárẹ́ Mustapha Abiodun tí gbogbo yín mọ̀ sí Dòdò. Ẹni tó kẹwàá ní ẹ̀gbẹ́ mi òun ni Alhaji Fatai Ọdúnsì máa lọ máa lọ, tí a mọ̀ sí bàbá Ahmed Ọlọ́ládé Àyìndé Àṣàkẹ́, tí gbogbo wa mọ̀ káàkiri ní gbogbo àgbáyé sí Mr Money. Ìdí èyí tí a fi wá ni pé ìdúpẹ́ wa, ẹnu ọpẹ́ wa dẹ̀ ní òní kan. A wá láti wá dúpẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà ni, nítorí pé Ahmed Ọlọ́ládé Àṣàkẹ́ bó ṣe wà kò yí ọ̀rọ̀ ẹ̀ padà, bó ṣe ń ṣe náà ló ṣe ń ṣe. Èyí tó wá ń ṣe sẹ́yìn tẹ́lẹ̀, èyí tó tún wá ń ṣe, ó tún wá jẹ́ pampambarì nǹkan ńlá gidigidi ló tún wá ń ṣe fún bàbá yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní ìsìn, inú hospital tí ó gbé bàbá ẹ̀ wá, ibẹ̀ la wà, nítorí pé ó ṣe ìlérí fún bàbá ẹ̀ pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo wá fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kẹ máa bá wa nawọ́ ọ̀ka ìka ọ̀tún, ìka kan kẹ máa bá wa fi nà sí, kí mẹ́sàn-án yòókù náà kó dẹ̀ tún máa bá gbogbo bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, kó má jábọ́ mọ́, kó máa lọ sókè. Bàbá ẹ̀ dẹ̀bẹ̀ tó bẹ́ẹ̀ náà, àwọn náà gbàdúrà kó jábọ́. Àmọ́ kí nìkan tó bí bàbá ẹ̀ ń gbà yẹn ni pé bí wọn ọlá pé bí wọn ṣe rí ọmọ bá sọ̀rọ̀, ẹ dẹ̀ mọ̀ pé ọmọ pẹ̀lú bàbá, ó jẹ́ nǹkan tó lóyìnbó máa ń pè ní bond, tó ń pé ó léwu, ó ṣe kíní gan, ó dùn ká má sọ mi bó bá gbóhùn ọmọ, even kọ́ ọmọ máa ní nǹkan kan gan pàápàá, kó tiẹ̀ máa wà láfíà yẹn gan, ó tú ẹ, ó ju oúnjẹ lọ. Àmọ́ gẹ́gẹ́ jù bẹ́ẹ̀ lọ, nípa ọmọ ọmọ wọn náà tí a mọ̀ sí Sinat, Ọlọ́run ti parí gbogbo ẹ̀ sí ti dáadáa, kò sí wàhálà kankan mọ́. Gbogbo ọ̀rọ̀ yìí náà, gbogbo ẹ̀ ti settle. Ahmed ti ní òun máa ṣe gbogbo nǹkan tó òun ò ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti ń ṣe tẹ́lẹ̀, òun tún máa ṣe báyìí jù bẹ́ẹ̀ lọ fún ọmọ yẹn. Ẹ jẹ́ a tún dúpẹ́ fún Ahmed. Bẹ́ẹ̀ gẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tó dẹ̀ tún dúró lọ́tún lósì náà tí wọ́n pé àmọ́ orúkọ wọn tá lè dárúkọ wọn torí èrò ti pọ̀ jù, tó dúró ti Mr Fatai Ọdúnsì tí a mọ̀ sí Malo, tí a mọ̀ sí Malo. A dúpẹ́ fún gbogbo wọn lọ́tún lósì, yálà ọkùnrin ní, yálà obìnrin, gbogbo ẹ̀yin tó dẹ̀ yẹn pé ẹ fohùn ránṣẹ́, ẹ fowó ránṣẹ́, tó yẹn pé àmọ́ orúkọ yín látòrí Mr Isaac Fayose, a lè dárúkọ tó lérò pọ̀. A dúpẹ́ dúpẹ́ fún yín o. Bẹ́ẹ̀ dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a dúpẹ́ fún Alhaji wa Muiz Balógun Agbájé tí a mọ̀ sí chairman Ojú Olókun Forum, a dúpẹ́ fún wọn. A dẹ̀ tún dúpẹ́ fún Alhaji Muri Agara. Bẹ́ẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, a dúpẹ́ fún Alhaji Sheriff Sodiq, Alhaji Sodiq Agara, ẹ má bínú, Alhaji Ọláyọrí Sheriff, a dúpẹ́ fáwọn náà bẹ́ẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, àti Alhaja Ìyábọ̀ Sanni Ẹ̀ṣinlókù, a dúpẹ́ fáwọn náà. Mr Kuwam Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, àwọn náà gbẹ̀yìn. Bẹ́ẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, Síkírù Oníbùdó Ibè, a dúpẹ́ fóun náà. Bó tiẹ̀ yẹ pé Síkírù bó tiẹ̀ ṣe wà yẹn, olùkọ́ ni. Ó ṣẹlẹ̀ pé òun gangan la lè sọ pé olùkọ́ Àṣàkẹ́ láti kékeré. A dúpẹ́ fún wọn náà. Ilé àti ọ̀nà oníkálukú wa kò ní dàrú. Ẹnìkankan ní wa àkẹ́ni mọ́ sàrí àwọn ọmọ wa. A dúpẹ́ fún gbogbo àwọn olówó, gbogbo àwọn olówó elders, gbogbo àwọn olówó small and big, tí wọ́n pé ibẹ̀ ni Alhaji Fatai Ọdúnsì, ibẹ̀ lọ ti máa ń ṣeré, orí pápá wọn ibẹ̀ ló wà, ibẹ̀ lọ ti ń rí dùnú àti ojú olókun náà. A dúpẹ́ fún gbogbo wọn nítorí pé wọ́n ṣojú, wọ́n dẹ̀ tún ṣẹ́yìn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo wa a ní jábọ́. Gbogbo wa lágbára Ọlọ́run la máa jèrè ọmọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìkọ̀ọ̀kan nínú wa a ní dúró di ọmọ ká tó jẹun. Bẹ́ẹ̀ gẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo tún wá dúpẹ́ fún Alájà Fatima Ẹ̀ṣinlẹ̀kùn Sanni tá mọ̀ sí Fatco. Adúpẹ́ o, adúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ẹnu ọpẹ́ gbogbo wa kò ní kan. Bẹ́ẹ̀ gẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ kí n tó mẹ́nu dúró, ẹ̀gbọ́n mi náà máa sọ̀rọ̀. Agbọ́n nǹkan kan tó tún jà ràìnràìn pé Alhaji Fatai Ọdúnsì máa lò pé olódì wọn kò sí mọ́, kò sí nǹkan tó jẹ́. Ẹ̀gbọ́n mi, ẹ gbọ́.
Kò sí nǹkan kan, èmi mú wa o, òkè gbọ́ngbọ́n ní o. Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà pàápàá ní ilé toko àtàwọn tó wà lókè òkun, gbogbo yìí mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Tẹ bá máa tẹ̀ náà múre bọ̀ wálé ni o, lágbára Ọlọ́run. Ṣe rí bẹ́ẹ̀ ti dúró tì mí, èmi àtọmọ mi ti parí ìjà, a ti sọ̀rọ̀. Ọlọ́ládé Àyìndé Ahmed, a ti jọ sọ̀rọ̀, a ti kún gbogbo everything ló ti yanjú pápátá. Nítorí ẹ̀.
Nítorí ẹ̀ mo ṣe dúpẹ́ lọ́wọ́ yín lọ́sàn-án yìí o. Kò sí jà àwọn kan mọ́ láàrin èmi àti ẹ̀ o, àti yanjú gbogbo ẹ̀ pátápátá. Nítorí ẹ̀ ní olórí ẹbí mi gan ṣe wà ń bí tó kù fún mi bàbá wọn wà lẹ́gbẹ̀ẹ́ mi gan bí báyìí, torí ẹ̀ làwọn náà ṣe wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ chairman wa, Alhaji Muisa Agbájé, àwọn balógun dòdò ń dáwà nílùú Ẹ̀pẹ́. Mo dúpẹ́ fáwọn náà, wọ́n ṣe ribiribi méje. Àmì dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tó kù tán jẹ́ àwọn ọmọ ojú olókun. Mo dúpẹ́ fún gbogbo wọn pátápátá bá ń bà. Mo dẹ̀ dúpẹ́ fún àwọn ọmọ olówù náà. Mo dúpẹ́ fún ìyá àsàlẹ̀kò, mo dúpẹ́ fún pọ̀ṣẹ́, mo dúpẹ́ fún ẹrù léèpé àtòyí làpó. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi náà, Akeem Fàpèrètẹ́ àtàsúrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn dúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi kan wà l'Amẹ́ríkà, ń pè ní Wálé Adémọ̀ ọmọláfíà àjẹni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́ṣin Friday náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn dúró tó gbogbo náà wọ́n ìgbọ́ báyìí, gbogbo náà dìde. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀gbà náà, gbogbo náà mo dúpẹ́. Gbogbo ọmọ Nàìjíríà pátá, mo dúpẹ́ o. Èmi àtọmọ mi ti yanjú ẹ̀, gbogbo everything ló ti ṣe. Hospital tó gbé mi wá, ibẹ̀ náà mo wà yìí. Èmi ò kú o, àwọn náà máa kú, èmi ò kú o. Òkè gbọ́ngbọ́n ní o, kò tí yá o, kò tí yá rárá, torí máa tọ́jú gbogbo ọmọ mi gan, ó máa tọ́jú mi gidi. Kò tí yá o. Nǹkan kan dẹ̀ ní sọmọ mi náà, bó ṣe ó máa lọ rí, mo máa bọ̀ rí ni. Lágbára àwọn tó láyé, lágbára ní oṣù tá a wà yìí, wọ́n máa lọ rí, mo máa bọ̀ rí ni o.
Àmín. Láfikún.
Òkè òkè ní.
Ní àfikún, mo tún fẹ́ dúpẹ́ nítorí pé bàbá dúpẹ́, a gbọ́dọ̀ dúpẹ́, nítorí pé bí ò bá sí Alhaji Fatai Ọdúnsì, kò lè sí Alhaja Fàlí náà, ìyá Àṣàkẹ́, nítorí pé àwọn náà ṣe gudugudu méje, wọ́n dẹ̀ ṣe yàyà mẹ́fà. Ẹ jẹ́ ká kí wọn o, gbogbo èyí táwọn.
Mo dúpẹ́ lọ́wọ́ Fàlí Dòsùnmù, ọmọ ẹlẹ́jọ́ ń lé yín, ọmọ Ṣàǹbáríkà. Mo dúpẹ́ lọ́wọ́ òun náà, òun náà ṣe o, o ṣe, mo dúpẹ́ o. Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí o.
Bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Láfikún, èmi náà, ẹ má gbàgbé èmi náà, Ṣónibárẹ́ Mustapha Abíọ́dún, ọmọ yín dòdò ń dá wà. Èmi náà ní àwọn nǹkan kan tèmi náà máa ń ṣe gẹ́gẹ́ bí kí n fi máa ń fáwọn arúgbó lóúnjẹ láti 70 years jù bẹ́ẹ̀ lọ. Èmi náà ní ìrànlọ́wọ́ yín, ẹ̀ràn mi náà lọ́wọ́, nítorí pé mo lè dá ṣe. 70 years and above, mo máa ń fún wọn lóúnjẹ nínú ìsàlẹ̀ kó wa jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run àwọn èèyàn náà lọ́wọ́, ẹ̀ràn èmi náà lọ́wọ́. Ẹ ṣé o.
Ó gbé àṣìtájú lọ.